Báwọn ẹlòmíì ṣe máa ń para wọn nìyẹn. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, ṣe rí nígbà tó yá tí kinní ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí react, àwọn ewo ńláńlá gbangba gbangba ló wá bẹ̀rẹ̀ sí yọ lójú mi. Ó bẹ̀rẹ̀ sí yọ àwọn bíi pimples ńláńlá bíi ewo ló bẹ̀rẹ̀ sí yọ lójú mi.
Ọlọ́run lẹ́mìí yín lò ó.
Ọlọ́run lẹ́mìí.
Wàláì.
Ibẹ̀ ni mo stop ẹ̀ sí tí mi ò lò mọ́. Now, àwọn oògùn tá à ń lò yìí, ó máa ń ní side effect lára, especially àwọn oògùn tó yẹ chemical.
Ẹran tí Indocid yẹn náà.
sir, àwọn Ẹ́.
Mo ní ẹran tí Indocid yẹn náà. Ibi táwọn ọmọ Yorùbá tún gẹ̀ẹ́tì ẹ̀dẹ̀, wọ́n tún fi ń pa èkúté.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á kíyèsára o, ẹ jẹ́ á kíyèsára. Ṣe rí kíní kan tún wà apart from oògùn or not oògùn, tá a bá rántí bí àwọn èèyàn wa ṣe ń jìyà nílé yìí, àwa tá wà l'abroad, ó yẹ ká lè dìde ká jà fún àwọn èèyàn wa. Ó lè má kàn wá, lè má ní family nílé, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé àwọn nǹkan kan wà tó ń jẹ́ bíi nǹkan ìtìjú. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbé ètò yìí lọ jàre. Mo ń bọ̀.
Ok, alright, kò sí wàhálà. Gẹ́gẹ́ bí bàbá mi, bàbá ìjìnlẹ̀, ṣe ń sọ lọ, àwa táwa lókè òkun, nǹkan ìtìjú ni o. Ṣé mọ̀ pé ó ní ibi tí wọ́n máa ń trace gbogbo wa lọ? Nígbà tó òyìnbó bá béèrè lọ́wọ́ gbogbo wa pé níbo ló ti wá, tá a bá ní pé a wá láti Nàìjíríà, òyìnbó máa tún wá béèrè lọ́wọ́ yín pé níbo nínú Nàìjíríà lẹ ti wá. Now, ṣé mọ̀ pé bó ṣe ń lọ yìí sìn, tí a bá dìde ká jà fún ìran wa, tí a bá dìde ká ṣe nǹkan tó yẹ ká ṣe, ká dá owó sínú àpò òmìnira kó pé ká ìjọ ká bá lè gbára wa sílẹ̀ kúrò nínú wàhálà yìí. Mo láyọ̀ láti sọ fún wa pé Ọlọ́run máa yẹ kán pa ìran Yorùbá run o. Tó bá pa ọ̀tá ìran Yorùbá run, kò ní jẹ́ ìran Yorùbá o. Ṣàkóso tó òyìnbó bá bẹ̀rẹ̀ sí ń béèrè question lọ́wọ́ yín, ìtìjú ló máa jẹ́ fún yín pé kẹ́ máa sọ pé ìran tí wọ́n parun yẹn, ibẹ̀ lẹ̀lẹ́ ti wá.
Ibẹ̀ lèèyàn ti jáde.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ ní trace mọ́ o.
Bí tí mò ń try láti drive out gangan gan nìyẹn.
Ah, èmi ríra wọn bàbá mi.
Ọjọ́ kan ń bọ̀ Tí ṣe mọ̀ pé mo ka news kan láàárọ̀ yìí, mo ka article kan níbi tí àwọn kan, àwọn ṣé side Urhobo ni àbí, wọ́n ní àwọn ò kí ń ta ilẹ̀ àwọn fún non-indigenous people tó wà ní state wọn. Àwọn ò kí ń ta ilẹ̀ fún àlejò ní state àwọn. Kó tó di pé àwọn òyìnbó wá, àwọn Fúlàní wá pé àwọn fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín gan, ẹ̀yin gangan fúnra ara yín gan ti gbalẹ̀ lọ́wọ́ ara yín. Ọjọ́ kan ń bọ̀, àwọn Ìgbò ò kí ń talẹ̀ fún foreigner. Àwọn Urhobo wọ́n ń talẹ̀ wọn fún foreigner.
Wọ́n ti rọ ọjọ́ iwájú ni.
Wọ́n ro ọjọ́ iwájú náà. Ọjọ́ kan ń bọ̀, àwọn Ìgbò ń jà fún ìran wọn sìn, ẹ̀yin neglect ìran tiyín. Ẹ máa béèrè pé, "Where are you from?" You are from Nigeria. Which part of Nigeria? What part of Nigeria are you from? Yorùbá. Ẹ níran mọ́, ìtìjú ló máa jẹ́ fún yín tẹ́ ẹ bá ti lè gbé ẹnu yín sọ pé, "I'm proudly a Yorùbá man or woman." Èèyàn kì í níkà méjì kó má fi kan ṣe rẹ̀. Ẹ lówó lọ́wọ́, ẹ fẹ́ fi ràn àwọn èèyàn yín lọ́wọ́. Owó yìí ẹ tẹ́ ẹ ní lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ fi ràn àwọn èèyàn yín lọ́wọ́ yìí, ìkà lẹ fi ń ṣe fúnra yín, ìkà tẹ́ ẹ bá mọ̀. Torí àwọn nǹkan kan wà tẹ́ pé ó tìyàn lójú ju olè lọ. Kan tẹ́ ẹ bá ti lè sọ, kẹ́ jáde boldly, kẹ́ sọ pé mo represent ibi báyìí, ìtìjú ńlá ni. Ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Fídíò yìí, mo mọ̀ pé ó ti ń go viral, ó ti go viral gan. Kẹ́ wá wò wípé lóòótọ́ àwọn kan tó jẹ́ wípé látilẹ̀ wọ́n ya tout látilẹ̀. Àwọn kan wà tán tí léere jáde wá, tó yẹ pé àwọn gangan náà gan, àwọn náà wọn ò bí wọn re, àwọn náà ò tún tíra wọn bí ire. Àwọn kan wà tán tí léere jáde, ṣùgbọ́n wọ́n bíra wọn re, ṣùgbọ́n wọ́n wà unfortunate níbi tán tò sí.
Àwọn kan wà tó ti léere jáde, tó dẹ̀ bí ire, ṣùgbọ́n tó yẹ pé circumstances.
Ah, thank you.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute sir LB, ẹ jọ̀ọ́. Tó yẹ pé circumstances òun ló affect wọn tó gbé wọn dénú situation tó wà lẹ́nu. Báwo lẹ ṣe máa dárò àwọn èèyàn yìí mọ̀? Àwọn tí wọ́n bí léere ṣùgbọ́n tó túnra wọn bí, ṣùgbọ́n tó jẹ́ pé circumstances, situation of things, bí nǹkan ṣe ń lọ, òun ló gbé wọn dénú ipò tó ń wà, àtẹni tó ń bí ire tó dẹ̀ tún rẹ̀ bí, tó jẹ́ pé bí nǹkan ṣe rí nílùú, condition, situation of things, circumstances, òun ló gbé wọn dépò tó wà léni. Ìsọ̀rọ̀ sí ẹnu wọn, ẹ máa ti kọ́kọ́ mọ̀. Ìrìnsí wọn, ìhùwàsí wọn, wọ́n lè wọṣọ bíi wèrè kò míì. Fídíò arákùnrin wa tó ń ṣalẹ̀ kiri yìí, nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀, mo mọ̀ pé náà tẹ́lẹ̀ yìí bá ní ìtọ́jú, tí ìlú bá dáa, nǹkan tó ń ṣe yẹn kò wú, kò wá láti ọkàn ẹ̀ pé òun fẹ́ ṣe é. Irú eléyìí bá jalè wà láì, mi ò lè blame ẹ̀ honestly, ṣùgbọ́n kó má bàa jalè òun ló ṣe ń ṣalẹ̀ kiri. Ẹ wo tirú àwọn eléyìí, kẹ́yìn náà dìde sí ìrìn àjò yìí. Kọlọ́run ọba náà lè dìde fún ìrànlọ́wọ́ àwọn ọmọ yín. Ẹ lè sọ pé ẹ àwọn ọmọ mi kò sí nǹkan tó fẹ́ lọ ṣe nílùú òṣì yẹn mọ́, àwọn ọmọ mi ti wà lábroad. Abroad táwọn ọmọ yín wà, tọ́lọ́run bá fẹ́ gbèsè ẹ̀ dé, ṣọlọ́run Ọlọ́run ò lè yà àwọn ọmọ níwèrè lábroad. Ọlọ́run ò ní yà àwọn ọmọ yín wèrè o. Ṣọlọ́run lè sọmọ dìdàkudà lábroad. Ọlọ́run ní sọmọ tí ń dìdàkudà. Ọlọ́run ní sọmọ wa dìdàkudà, kò ní sọmọ wa díwèrè, kò ní fọmọ wa pa wá lẹ́kún. Ṣáwọn òyìnbó ò lè dìde lọ́jọ́ kankan ní ó yá, ẹ máa lọ léyìn àfẹ́yìn mọ́? Ṣebí ti Germany là ń sọ lọ́wọ́lọ́wọ́ sí, over 14,000 Nigerians are about to be deported. Ní Turkey tí mo wà yìí, ó kéré ju àrírú ẹ̀rí láwọn ọmọ Nàìjíríà tó ń ṣẹ̀wọ̀n tó wà látìmọ́lé láìṣẹ̀ láìrò ní Turkey lọ́wọ́lọ́wọ́ sí, wọn ò lè less than 5,000. Categorically, mo lè sọ fún yín pé wọn ò lè less than 5,000 Nigerians tó wà látìmọ́lé lọ́wọ́lọ́wọ́ sí ní Turkey. Kò sí bá méjì o, ìmí iṣẹ́ o, ṣùgbọ́n ìmíì torí pé ìwé ìgbélú wọn ti expire, wọ́n dẹ̀ lọ renew, immigration kọ̀ láti renew ẹ̀ fún wọn, immigration dẹ̀ gba owó processing lọ́wọ́ wọn, wọn ò dẹ̀ renew ẹ̀, ọlọ́pàá dẹ̀ arrest wọn. Ẹjọ́ ṣe fault wọn ni? Law yín ni wípé tá bá dé ìlú yẹn, ká apply fún resident permit. Àwọn èèyàn dẹ̀ apply fún resident permit, ẹ fún wọn for the first time, second time, third time, wọ́n fẹ́ renew, ẹ wá lẹ́ẹ̀ fún wọn, ẹ dẹ̀ gbowó lọ́wọ́ wọn. Lẹ́yìn tẹ́ gbowó lọ́wọ́ wọn, ẹ fún, ẹ dẹ̀ deny wọn, ẹ dẹ̀ ní kọ́lọ́pàá máa lé wọn káàkiri. Ọlọ́pàá dẹ̀ mú wọn nìyẹn, ẹ dẹ̀ lọ sọ wọ́n sínú àtìmọ́lé. Èyí tí ò bá fẹ́ kó deport òun, á wà nínú àtìmọ́lé yẹn for a whole year, one year gbáko, á tún lé 2 weeks, 3 weeks kó tó di pọ́n release. Lẹ́yìn yẹn, lẹ́yìn one year yẹn, wọ́n á wá fún níwèé pé lọ́ọ́ máa sign ní immigration o. Ẹlòmíì every 2 2 weeks, ẹlòmíì every month. Wọ́n wá fún ní one year pé a ní fún ẹ ju one year láti gbé nílùú yìí o, lẹ́yìn one year máa lọ sílùú wa. Wọ́n kọ́kọ́ waste one year, wọ́n fi ọdún kan wọ́n fi ṣe pàṣípààrọ̀. Irú àwọn yẹn tún kọ́. Ok, tó bá fẹ́ deport wọn, tó bá ti gba lẹ́yìn bó náà fẹ́ deport wọn sí? Ẹ jọ, òyìnbó lè dìde lọ́jọ́ kankan láàfẹ́ yín mọ́, go to your country, go back to your country. Bí àwọn Ivorian ṣe máa ń sọ nígbà yẹn, wọ́n ní Orílẹ̀-èdè, this is our own. This is our own country. This is not your country. C'est pour nous. C'est pas pour vous. It's for us. It's not yours. Àná tọ́ dẹni. Go back, go, ẹ lọ tún ìlú yín ṣe. Ẹ jẹ́ á tún ìlú wa ṣe. Káwa náà lè fẹ̀dọ̀ lórí òróró. Ó bàbá 95 years kan tó fi owó sínú àpò òmìnira ńgbà yẹn. Wọ́n sọ pé 90 something years làwọn àwọn fẹ́ padà sílé báyìí, wà ní UK. Òtútù dìde ń sìn, òtútù yẹn ń gbá, ó ń gbá skin sí ni. Bó dẹ̀ ṣe máa wà títí di June nìyẹn. Òtútù kẹ̀dẹ̀rẹ̀, ó máa ń weaken bone ni. Ó lágbára. Ọmọ Yorùbá, ọmọ níbi níran.
Ah, what are you doing there? Hey.
Bàbá mi, má bínú, àtijọ́ àti mú mi.
Eh?
Àtijọ́ àti mú bàbá mi, mò ń ṣàké.
Ṣé Yorùbá ní ní?
Yorùbá ní mí, bàbá.
Ẹ̀sùn síbi, ẹ̀sùn síbi.
Ẹ ká sọ̀rọ̀.
Yorùbá ní.
Bẹ́ẹ̀ ni sà. Yorùbá ní mí.
Kí ló wá sún dé bí nǹkan tẹ́ ń ṣe?
Bàbá mi, ẹ wò, àtijọ́ àti mú ni, kò sí nǹkan kan. Mo kàn ń sáré ní ìjẹun lẹ́mu. Márúwá ni mò ń gùn. Wọ́n ti gba márúwá lọ́wọ́ mi nítorí owó ọ̀sẹ̀ kan. Tí màá
Òun wa márúwá, wọ́n gba márúwá lọ́wọ́ ẹ̀. Ẹ wo, tẹ́ bá ti wojú ẹ̀, this man is a handsome man, very handsome man. Tó bá yẹ pé ó ní ìtọ́jú, very handsome. Òun wa márúwá, wọ́n gba márúwá lọ́wọ́ ẹ̀. Tí ò bá meet up pẹ̀lú delivery, pẹ̀lú deliver, tí ò lè deliver, wọn ò ṣe nígbà lọ́wọ́ ẹ̀. Tí ó ti wá ń ta àwọn agbèrò, wọn á dá dúró, wọn á ṣe bó ṣe wù wọ́n. Ẹni tó ní kẹ̀kẹ́ márúwá á gbowó deliver.
Ṣe ń dẹ̀ bàjẹ́ tó jẹ́ pé kí n ṣe, wọ́n ní kí n ṣe, mo ṣe tán, wọ́n tún ní kíní, wọ́n yà fọgbọ́n àrékèrè, wọ́n gbà lọ́wọ́ mi. Kò dẹ̀ sí nǹkan tí mo fẹ́ ṣe. Àjẹ́ mo ní sáré kiri, mi ò rí kan ṣe kan. Ẹ́ mo ń tọrọ owó jẹun lọ́wọ́ àwọn èèyàn gan-an, wọn ò fún mi lówó. Gbogbo ẹ̀ kọ́ kò tẹ̀ yéèyàn.
Ìlà ni lójú yín lóòótọ́.
Aláì Yorùbá Yorùbá ní mí, ọmọ òkè ọ̀nà ní mí.
Èmi rò pé àwọn mọ́là yẹn ni mo kàn. Òkè Ọ̀dàn.
Òkè ọ̀nà mo ti wá, bàá mi.
Ọmọ òkè ọ̀dàn, òkè ọ̀dàn níbi tó ti ń wá kùsà, níbi tí gold pọ̀ sí. Ṣẹ́rí ọmọ ẹlẹ́ran tí ò rí egun jẹ, ọmọ aláṣọ tí ò rákìsà wọ̀ tó rìn òwò, ọmọ olówó tí ò tiẹ̀ rágbe ṣe rárá rárá. Ibi tó ti wá, ibi tí precious stones tó pọ̀ sí, ó wà lára ibi tí precious stones pọ̀ sí jù nílẹ̀ Yorùbá. Ẹ wo ìgbésí ayé ẹ̀, ṣé bó ṣe yẹ kó rí rèé? Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ orílẹ̀-èdè Yorùbá dìdàkudà, ṣe rí ẹ̀yin wèrè kan tẹ́ ẹ sọ pé wọ́n máa ń ṣépè lórí rédíò, mo wọ̀ níyìn o. Tẹ́ ẹ bá ṣe nǹkan, èpè ò lè mú yín. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀sùn gba agbéjẹ́mọ́wọ́ o, ẹ yára yín ní brain, torí bọ́rọ̀ ṣe ń káyàn lára. Ẹ má jẹ́ képe mú ẹ̀yin náà o. Bẹ́ẹ̀ wà lára àwọn tó ń dalẹ̀ Yorùbá rú, ẹ má jẹ́ képe mú yín o. Wọ́n mọ gbọ́ pọ́n ló ń fẹjọ́ sùn káàkiri pé ẹ wọ́n ń ṣépè lórí rédíò. Ẹ̀yin aláyé bàjẹ́ dédé. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan ò tó kéèyàn ṣépè? Ṣé nǹkan tí àwọn èèyàn wa ń pàṣẹ, ṣé kò tó kéèyàn gbé àwọn wèrè, àwọn tó ń balẹ̀ Yorùbá jẹ́, ṣé kò tó kéèyàn ṣépè? Ṣẹ́yìn lè gbàdúrà kọ́mọ yín máa gbérù ìgbésí ayé yìí? Ṣé lè gbà ládùúrà pé kí ọmọ yín kó gbérù láìfù tẹ́ni yìí ń gbé? Ṣùgbọ́n nǹkan tó sọ, wọ́n fún ní márúwá, ó dẹ̀ tún márúwá yẹn ṣe. Lẹ́yìn tó tún márúwá ṣe, wọ́n dẹ̀ ọ̀nà àrékèrèkè, wọ́n dẹ̀ gba márúwá yẹn padà lọ́wọ́ ẹ̀. Ó ń tọrọ, kò rẹ́ni fún lówó nílùú tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Àwọn èèyàn wá ń ṣépè fún àwọn tó balẹ̀ iye àwọn èèyàn jẹ́. Èèyàn kan wá jókòó síbì kan, olórí burúkú, ẹ wá ní wọ́n ń ṣépè níbì kan. Ẹ jọ̀ọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ ayé àwọn Yorùbá, ìran Yorùbá di bó ṣe dà yìí, ẹ ní látúbọ̀tán láyé, ẹ ní lẹ́yìn, ẹ ní lẹ́yìn o. Ẹ ní ẹ̀yìn, ẹ ní lẹ́yìn láyé yín. Ẹ bá wọnú igba ẹgbẹ́ ó lé kan, ẹ ní lẹ́yìn. Ìṣẹ̀dá àwọn ọmọ Yorùbá tẹ̀ ń fìyà jẹ á bí yín, á bí ọmọ yín, á bí àrọ́mọdọ́mọ yín. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi ọ̀nà ẹ̀bùrú kó ọrọ̀ jọ lórí ìrìn àjò Yorùbá Nation yìí, tẹ́ ń pariwo Yorùbá Nation níta, ṣùgbọ́n tó jẹ́ nǹkan míì lẹ́ ń ṣe lábẹ́nú, ẹ ní lẹ́yìn gbogbo yín.
Àmín àṣẹ.
Tó bá kù kékeré kẹ́ ẹ wọ kòtò, ẹ máa kígbe orókù ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo yín láìpẹ́ ẹnìkan, gbogbo ẹ̀yin tẹ́ ń fọ̀nà ìbùrú kọ̀rọ̀ jọ lórí ìrìn àjò àti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kí ìran Yorùbá máa jìyà tán jẹ, àyàfi tó bá jẹ́ pé ìyà yìí tọ́ sí wa nìkan lóko, àyàfi tó bá jẹ́ pé àwọn ìran Yorùbá ò ń jìyà lọ́wọ́lọ́wọ́ báyìí nìkan lóko. Gbogbo àwọn tó fẹ́ kí ìran Yorùbá ó bọ́ lóko ẹrú, láyé bá ń jẹ́ ayé tí ọ̀run jẹ́ ọ̀run, gbogbo àwọn ẹnikẹ́ni, èèyàn kí ènìyàn tínú ẹ̀ ń dùn sí ìyà táwọn ọmọ Yorùbá ń jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, kì í san fẹ́ san, kì í wọ̀ fọwọ́. Wọ́n máa sun kókó bíi ti gbére ni tọmọtọmọ.
Àṣẹ wá, àṣẹ Èdùmàrè, àṣẹ.
Wọn ò ní jèrè torí ọ̀bọ ò kì í jèrè lẹ́yìn ọkọ̀.
Àṣẹ fá.
Wọ́n ní òfo ló ń kẹ́yìn ọjà, òfo ló máa gbẹ̀yìn ayé wọn. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ wá.
Àtẹ̀yìn tẹ́ ń parọ́ fún ìran Yorùbá, tẹ́ lẹ́yìn ẹ̀ Yorùbá Nation, Yorùbá Nation, tó dẹ̀ jẹ́ pé nǹkan míì ló wà nínú yín torí kẹ́ ẹ lè fi kọ́rọ̀ jọ tí ìyà dẹ̀ ń jẹ àwọn ènìyàn. Gbogbo ẹ̀yin tẹ́ fọ́ sí kátígórì yìí, ẹ máa ráre kú ni.
Àṣẹ wá, àṣẹ fá, àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ̀yin tẹ́ fọ́ sí kátígórì yìí sẹ́, ibi tẹ́ ní ìdí ẹ̀ tẹ́ jù bẹ́ẹ̀ lọ láṣẹ Èdùmàrè.
Àṣẹ wá.
Ìyà tẹ́ ẹ fi jẹ àwọn ọmọ Yorùbá yìí, torí ẹ wà lára àwọn tó contribute sínú ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá. Rédèrèdè báyìí ló ń gbẹ̀yìn eré òṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn ayé, ìyà yẹn ló máa padà jẹ yín gbẹ̀yìn ayé.
Àṣẹ, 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 àṣẹ ńlá, àṣẹ wá, àṣẹ Èdùmàrè.
Tẹ́ ẹ bá ní mádàrí kan láti ní lọ, ó domi.
Àṣẹ.
Tẹ́ ẹ bá láré pè dànù láti ní lọ, ó domi.
Àṣẹ.
Tẹ́ ẹ bá ní akẹ́pè láti ní lọ, ó domi.
Àṣẹ, àṣẹ wá.
Àṣẹdá àwọn ọmọ Yorùbá bá yín jà.
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ìdíbàjẹ́ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lénìí, ó ṣe máa rí fún yín nìyẹn. Ó dèpè, ó dègún, ó dàṣẹ.
Àṣẹ wá. Àṣẹ wá. Ó di àdàbí.
Bẹ́ẹ̀ ni, àdàbí tó bá yẹ pé ìran Yorùbá ò ń jìyà lọ́wọ́lọ́wọ́ sí i, mo tó bá yẹ pé ìran Yorùbá ń jìyà tán ọmọdé, ìyà tí ò yẹ kán jẹ, omi ò ń ṣàn kó bójú ẹ̀yìn. Èyí tí mo wí lẹ́ni ó dàṣẹ, ó dèpè, ó dègún.
Àṣẹ wá.
Ẹ bẹ ṣe ba ayé àwọn ènìyàn jẹ́, ayé tí yín náà máa bàjẹ́ o.
Àmín.
Sọgbọ́n tẹ́lẹ̀ dá sí o. Ìṣojú yín báyìí, gbogbo ẹ̀yin òṣìkà ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀bàyéjẹ́ ilẹ̀ Yorùbá, kò sí ètò kàn mí pẹ̀lú àwọn aráàta, ṣùgbọ́n ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ́ pera yín lọ́mọ Yorùbá, yálà ọmọ Yorùbá ní àbí ọmọ àlè nìyín àbí àtọ̀húnrèwá ní, ṣùgbọ́n tẹ́ pera yín lọ́mọ Yorùbá.
Wọ́n ní èpè kéékèèké báyìí ló ń pa jewura, èpè ló máa padà pa yín bẹ́yìn.
Àṣẹ wa.
Lẹ́yìn sẹ́ ẹ̀ ní lẹ́yìn, ẹ̀ ní lẹ́yìn, ẹ̀ ní ní ẹ̀yìn, ẹ̀ ní ní ẹ̀yìn sẹ́.
Àṣẹ wa. Àṣẹ wa.
Láìpẹ́ láì jìnnà, gbogbo yín lẹ máa kúkú àgbámì yakata bíi tálákàn.
Àṣẹ.
Hey, Ọlọ́run ṣàánú wa báyìí o, Ọlọ́run.
Ìjọba ní kò lómi náà báyìí bọ̀, kò sí Kò sí olùrànlọ́wọ́, kò sẹ́nì kankan.
Ṣé ẹ ti gbọ́ nípa ẹ̀hún Yorùbá Nation?
Ah, Yorùbá Nation, mi ò tí gbọ́n pa yẹn o.
Ẹ ti gbọ́.
Mi ò tí gbọ́.
Ṣé rí ní àìpẹ́ láì jìnnà, àwọn ìyá wa kan wà tó ń jà fún wa. Ìyá wa Modúpẹ́ Ọlá Onítìrí, wọ́n ń jà fún ọmọ Yorùbá. Yorùbá máa tó dá dúró láìpẹ́ láì jìnnà.
Ọlọ́run bá wa ṣe o.
Ṣé rí gbogbo àwọn nǹkan yìí náà because ìbànújẹ́ Ọ̀rọ̀ ohun tẹ́ ń sọ, ìbànújẹ́ ló jẹ́ fún mi bí ọmọ Yorùbá ń ṣalẹ̀ jẹ.
Wá jẹ́ rọrùn, àǹfààní ẹ̀ o. Ah, ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún àwa gan fún ara Kì í ṣe dúdú nú mi. Ẹ wò mí.
Tí ò ń ṣe Haúsá, àwọn Fúlàní Haúsá náà ń ṣe gbogbo eléyìí.
Kì í ṣe dúdú nú mi. Mo ti sáré sọ́tún sáré sósì, mi ò rí nǹkan kan bàbá. Kì í ṣe dúdú nú mi, kí mo fẹ́ ṣe? Báwo mo fẹ́ ṣe?
Èló lẹ́ ń ta àwọn kìíní tẹ̀ ń ṣa yìí? Èló lẹ́ ń ta?
Lórí wàsíwàsí tá a bá skéjì gbogbo ẹ̀ wàsíwàsí látàárọ̀ kí odidi àpò yìí kún bóyá wà gidi làwọn fi rí one thousand.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pause kìíní mo.
Odidi àpò yẹn, ó ní kó kún, agídí àwọn máa fi rí one thousand.
Àwọn àfi rí 1,000. Kó jẹ́ tó ṣàpò yẹn kún kọ́.
1,000 ò yó èèyàn lójú kan pé èèyàn jókòó, èèyàn fẹ́ jẹun nílẹ̀ Yorùbá.
Iṣẹ́ tí mọ́là jẹ́ ń ṣe tẹ́lẹ̀ nìyí o.
Bẹ́ẹ̀ni.
Nísìnyí mọ́là ti wá jókòó, mọ́là ló wá ń rà á lọ́wọ́ wọn sìn. Mọ́là ò jáde lọ mọ́. Ah!
Kéèyàn ṣa agolo kó kún àpò, kó má rí ₦1,000, even kó rí ₦2,000 jọ, even kó jẹ́ ₦5,000. Ṣòwò nǹkan health issue wọn gan ń kọ́. Risky tó expose ara wọn sí. Ẹ wo aṣọ tọ́mọ èèyàn wọ̀ sọ́rùn. Look at.
Jẹ́ ti gbọ́ nípa Yorùbá Nation?
Ah, mi ò tí gbọ́
So tẹ́ báyìí ti gbọ́ nípa iṣẹ́ tí rí àwọn benefit tó máa wà fún ọmọ Yorùbá nìyẹn.
Daddy, gbogbo ilé Daddy, gbogbo ilé ìwé lásán lẹ́kọ̀ọ́ àwọn gbélé wa lọ́wọ́ ẹ̀ máa ní kíní.
Ìrọ̀rùn. Ìrọ̀rùn. Irọ́, irọ́, ẹ má ro eléyìí yàtọ̀.
Àìmọye bẹ́ẹ̀ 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 ta ti rí.
Ẹ ṣe rí owó máa ẹ parọ́, ẹ parọ́. Ṣe rí eléyìí tèmi fún yín yìí? Ẹ nígbàgbọ́, ṣòye, ẹ fi gbàgbọ́ yín gbé. Bó ṣe máa rí gangan nìyẹn. Ṣòye, bó ṣe máa rí gangan nìyẹn. Ẹ nígbàgbọ́.
Kí gbogbo nǹkan tó bá kọ sí ìbànújẹ́ pé nǹkan tá a máa rí.
Ṣé rí ìyá wa? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣe rí ẹni tó wà nídìí iṣẹ́ yìí, kò ń ṣòun náà, Ọlọ́run ni o.
Kí dẹ̀ ṣe ohun tó máa dé ọ̀dọ̀ àwọn olórí wa tàbí àwọn tó wà nídìí ẹ̀ tó jẹ́ pé kò ní dọ̀dọ̀ tiwa.
Kò sí nǹkan tó jọ, kò sí nǹkan. Ṣe rí ìjọba eléyìí tó fẹ́ bẹ̀rẹ̀, ó jọ àtọ̀ síjọba Nàìjíríà. Ìjọba eléyìí kò ní sólù fún iṣẹ́ máa wà. Tó bá tó stage kan, ọmọ ìlú á tún máa gba owó ìlú.
Wọ́n bá ṣàánú wa, wọ́n bá ṣàánú wa, orí Bólà orí ilé ilẹ̀ là ń sùn.
Ṣóyé? Tẹ́yìn náà bá ti dé ibẹ̀ yẹn, tó bá ti yá
Bá ṣàánú wa.
Ẹ ti gbọ́, orí ilé ilẹ̀ ló ń sùn, which is pé kò nílé. Ah, gbogbo àwọn tó ṣe Bàbá, ẹ máa bó tó lọ.
Tó ẹ̀yin ìyá wa, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ rárá ni o. Nítorí téèyàn bá ń wò ó, ẹ wo ibi tí wọ́n sọ pé bàbá wa yìí ti tọ́ ti wá, ibi tí wọ́n ti ń ṣa gold, tó ti ń ṣa precious gold, tó yẹ pé nǹkan oríṣiríṣi ló wà ńbẹ̀. Ẹ wá wò ó, ṣé bí àwọn ọmọ Qatar ṣé bọ́ ṣe ń live lélẹ̀, àwọn ọmọ tó ń wa epo nílùú wọn? Ṣé báwọn ọmọ Dubai ṣé bọ́ ṣe ń live lélẹ̀, àwọn ọmọ tó ń wa epo nílùú wọn? Ṣé báwọn ọmọ Saudi tẹ̀yìn sọ pé ẹ̀sìn ẹ̀sìn o, ẹ̀sìn o, ṣé báwọn ọmọ Saudi ṣe ń live nílùú wọn, ṣé bẹ́ẹ̀ ni àwọn ọmọ Yorùbá ṣe ń live nílùú wọn? Àwọn people yóò jẹ́ ní half ọ̀rọ̀ tí Ọlọ́run fi sórí ilẹ̀-èdè Yorùbá.
Ẹ jẹ́ n parí fídíò yìí.
Ṣùgbọ́n àìgbọ́n.
Ẹ jẹ́ n
Ní ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation dé báyìí nísìnyí, ṣe tó bá tó time kan, àwọn adélé wa máa dé.
Ok, ẹ continue.
Everybody máa jáde síta. Tí wọ́n bá tẹ́ bá ti gbọ́, ṣé ẹ ní aago, ẹ ní nọ́mbà, phone number?
Kò sí fóònù lọ́wọ́ mi, fóònù ìgbà tí ò sówó jẹun, tí ò sówó jẹun.
Ẹ mọ tó ṣẹlẹ̀, Ẹ máa try kẹ́ máa dé ṣọ́ọ̀bù mi during time to time.
Ṣé bíbá ilẹ̀ máa wà?
Ṣọ́ọ̀bù mi nílé.
Ẹ, mo máa wá.
Sórí tó bá tó time kan, àwọn adílé máa jáde.
Máa wá.
Tó bá ti sọnù news, kí everybody wá jáde, gbogbo ala máa jáde.
Ṣùgbọ́n kan bá ṣàánú wa.
Ṣòye,
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìpọ́njú lọ́ta mi fi ń lù, ìpọ́njú àti ìyà ní gbogbo ilé tí mo fi ń lù ní gbogbo pa fún yín.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ wò ó, ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Ṣòye, arákùnrin ni mo rí níwájú ṣọ́ọ̀bù mi. Bó ṣe fẹ́ mú nǹkan nínú kọ́tà, ó fẹ́ mú kẹ̀ àbókí ni mo pè. Èmi tiẹ̀ ti ń kámẹ́rà ẹ̀ sílẹ̀ pé ah, nígbà tó máa sọ̀rọ̀, Yorùbá ló sọ. Wọ́n á ní, "Ah, ah, ṣé Yorùbá ní ẹni?" Ó ní Yorùbá lọmọ pọ́mọ Ẹ̀dẹ̀ àbí?
Ọmọ Òkè Ọ̀dàn.
Ọmọ Òkè Ọ̀dàn.
Bẹ́ẹ̀ni.
Èmi náà dẹ̀ rí lálòjú ẹ̀bọ̀ tó jẹ́ bànújẹ́ ọkàn fún mi láti rí ọmọ Yorùbá kó máa ṣe irú iṣẹ́ yìí. So mo ti ṣàlàyé fún wọn nípa nǹkan tó ń bọ̀ lórí ọ̀rọ̀ adélé wa. So àwọn náà dẹ̀ rèé, àwọn náà ti fọkàn sí i. So mo kàn fi hàn ẹ̀yin aráalé wa kẹ́ ẹ lè rí nǹkan táwọn Yorùbá wa tí wọ́n ń face nílẹ̀ wa.
Ẹ màmá wa, ẹ ṣàánú, ẹ wò, ẹ wò ilẹ̀ pépà pépà ṣe pépà àjákù pépà ni mò ń ṣà. Ẹ kì í ṣe dúdú nínú mi, ìbànújẹ́ ọkàn mi jẹ́ ni mo fi ń ṣe. Orí bólà ni mò ń sùn tí mo kọ́ búkà. Ṣébi tó yẹ kọ́ ọmọlúwàbí bí tó ń dalẹ̀ sí yẹ kọ́ ọmọlúwàbí máa sùn ni.
Ọlọ́run àṣà àwa náà la máa, àwa la máa gbára wa.
Ká má bàa jalè, ìrọ́jú la fi ń ṣe.
Tó bá ti ṣe Ẹ̀yin ready láti sọ fáwọn èèyàn yín lórí bólà tó ń jẹ́ Yorùbá ń bẹ̀, tó bá ti tásìkò, tó bá ti ní ká jáde, àwọn èèyàn kan ti dé, wọ́n fẹ́ ìjọ.
Ẹ mọ̀ pé gbogbo àná àlè rí bákan náà bọ̀, ìwọ̀n àwọn tó bá fẹ́ gbọ́, wọn á gbọ́.
Gbọ́.
Ìwọ̀n tí wọ́n tó bá dẹ̀ ní gbọ́, kò ní gbọ́.
But ṣé ẹ̀yin máa jáde?
Èmi jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣe tán. Tó bá jẹ́ nǹkan tó máa benefit wa, tó dẹ̀ máa ṣàánú wa, tí ò ní padà dọ̀la, tó jẹ́ pé ìyá wa tó wá padà wá lé sí.
Kò ní jẹ́.
Èmi jẹ́ nìkan kan, mo jẹ́ ní àkọ́kọ́ tó máa jáde.
Eléyìí ò ní rí
Kí ìrọ̀rùn lè bá dé bá gbogbo wa náà ni, kò jẹ́ bóyá jẹ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Ọlọ́run ló ṣe o.
Ẹ dúró, mò ń bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ plan ìyà yìí sílẹ̀ Yorùbá, ọmọ yín sì máa ṣalẹ̀ gbẹ̀yìn ayé yín o. Ọmọ yín ó sì máa ṣalẹ̀ gbẹ̀yìn ayé wọn, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ plan ìyà yìí sílẹ̀ Yorùbá, àrọ́mọdọ́mọ yín tán ò bá ṣalẹ̀ jẹ, wọn ò ní jẹ́yàn láyé. Wọ́n á ṣalẹ̀ jẹ, wọ́n á dàbí arákùnrin yìí.
Wọ́n bá yín sàmì sí.
Tán
Wọ́n á ṣagolódé pọ́tà.
Wọn ò ní jẹun. Kí owó kó máa ṣàn nílẹ̀ Yorùbá báyìí.